Ok. What is life? Ok. Màá kàn record nìkan, màá post ẹ̀ later.
No, lè ṣe láìpẹ́ lómi gan.
Pẹ̀lú yín. Ok. Ṣe pause náà. Ok. Ah, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọlúàbí, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire káàkiri àgbáyé níbikíbi tí ẹ ti ń gbọ́ wa. Ọmọlúkà lórúkọ tèmi ń jẹ́. A wà nílùú Ìbàdàn lọ́wọ́lọ́wọ́, nílé bàbá wa Jagunlabi of Yorùbá land, Jogun Omi of gbogbo ilẹ̀ Oòduà káfàtà, Ìgbòho Òòṣà, bàbá wa Sunday Adéyẹmọ tí gbogbo wa ń pè ní Ìgbòho Òòṣà. A ti wọlé pẹ̀lú wọn tá a ti jọ sọ̀rọ̀ ní fẹ́rẹ́ jógí, ṣùgbọ́n gẹ́gẹ́ bí gbogbo yín ti sọ fún wa pé ká má tiẹ̀ ṣe any broadcast mọ́, ká má jẹ́ kán grant interview kankan, gbogbo ẹ̀ láti pinnu láti jíṣẹ́ fún wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè wá, tẹ́ ẹ fi iṣẹ́ rán wa, àjíṣẹ́ yín. A wà lọ́dọ̀ the White Lion fúnra ẹ̀ tí gbogbo yín mọ̀, Ọláyọmí Kóìkì. Ẹ tiẹ̀ ẹ wo tí sọ̀rọ̀sọ̀rọ̀ bá rí sọ̀rọ̀sọ̀rọ̀, wọ́n máa ń kíra wọn náà ni wọ́n ní táwo bára wo wọn á ṣe rùkẹ̀rẹ̀ wọn yẹ̀túrú yẹ̀túrú. Ẹ kí gbogbo àwọn ọmọ Yorùbá tó ń wò yín lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ kí wọn.
Mo ṣe gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa, a kì í tún sọ pé ojú tí wọ́n ti rí, ó dàbí àná nígbà tá a bẹ̀rẹ̀ ètò, a ní a máa yọjú sí gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan. Lákọ̀ọ́kọ́, mo kí gbogbo wa pé ẹ káàárọ̀, àkúdàjí, lọ́kùnrin lọ́bìnrin, àwọn màmá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá wa, níbikíbi tí ẹ ti láǹfààní ní èní ọjọ́ ìsinmi Sunday tí ẹ ti ń wò wá, ẹ ṣé gan-an.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ àti ẹ̀ dí ọ̀rọ̀ rẹpẹtẹ láti sọ, a kàn fẹ́ kẹ́ ẹ bá wa gba àwọn youth, àwọn ọ̀dọ́ bíi ti yín bíi tiwa yìí nímọ̀ràn nílẹ̀ Yorùbá pé níbi tí ọ̀rọ̀ dé dúró lé ní, ẹ jọ̀ọ́, ẹ fún wọn ní àmọ̀ràn. Kí lẹ fẹ́ kán ṣe? Ṣé kán lọ sùn ni, àbí kán lọ fọkàn balẹ̀ kò ṣeé wu, àbí kán dìde?
Lákọ̀ọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ Victor Ọmọjọwọ́ Ọmọlúkà.
Ẹ ṣé. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Nítorí pé nígbà tí Ọlọ́run ní ẹ̀mí ọmọ káàárọ̀ òjìrè máa pàdéra wọn, àwọn kan máa ń ní orí social media, but wọ́n ti gbàgbé pé social media yẹn náà, òun ló ń connect gbogbo wa.
Everybody papọ̀.
Mo wá dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé a tún wá láǹfààní láti rí ẹ sójú, abáyín lálàáfíà.
Kò ní fọlọ́run.
Ẹ fi wọ́n pé ọmọkùnrin tó dúró, tó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ni.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Mo wá sọ pé ibi tí à ń lọ kò jìnnà mọ́.
Bẹ́ẹ̀ni.
Ibi tó kù díẹ̀ báyìí ni. Ṣé rí ẹ̀yin youth wa tí ẹ wà nílẹ̀ káàárọ̀ òjíire, ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá.
Gbọ́dọ̀ sú wa. Gbọ́dọ̀ rẹ̀ wá.
Ibi tí ọ̀rọ̀ gbé dé báyìí, a ti jẹ́ kí gbogbo ẹ̀yin youth mọ̀ pé ibi tá à ń lọ yẹn gangan, òun ni ká focus. Ẹ wá máa béèrè pé ibo là ń lọ. Ibi tá à ń lọ ló ń pè ní ilẹ̀ káàárọ̀ òjíire.
Jíire.
Ilẹ̀ káàárọ̀ òjíire, ilẹ̀ káàárọ̀ òjíire, òun gangan ló ṣe kókó. So mo dúpẹ́ pé ẹ má jẹ́ kí a máa wò pé ṣé kò sọ́nà níbẹ̀. Ọ̀nà wà níbi tá à ń lọ. Àná a máa lọ.
Ọ̀nà yẹn là pérégedé.
a máa lọ, But ká wá fi ìṣọ̀kan ká fi ṣe.
Ká fi ṣe
Gbogbo àwọn tó wà nísàlẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́ ribiribi, àtàwọn táwà lókè, ìkan náà ní gbogbo wa. Kò sí yàtọ̀, nítorí pé ọmọ Yorùbá ni wá. Wọ́n dẹ̀ ní think Yorùbá first. Amẹ́ríkà lè kú fún Amẹ́ríkà. Ẹ rí pé wọ́n rányàn kan tí wọ́n mú mọ́lẹ̀ ní location 9 táwà, wọ́n wá ní èèyàn mẹ́fà, wọ́n fẹ̀mí wọn sílẹ̀ láti wá rescue èèyàn kan. So
Without any notice.
Kò dẹ̀ sẹ́ni tó mọ̀.
So kí ló wá ṣe tí àwọn èèyàn wá ń bẹ̀rù pé àtàwọn tó wà nísàlẹ̀ àtàwọn tó wà lókè, a lè rescue ara wa kúrò níjọba Fúlàní, ìjọba Fúlàní la wà nínú ẹ̀.
Ìjọba ìyà, ìjọba ìjọba ẹkún.
So mò ń rọ̀ wá pé ká Fi ọkàn máa bá lọ. Àwọn kan fẹ́ máa mọ̀ bóyá in tó ti fẹ́ di pé ó ṣẹlẹ̀ ní Ìbàràpá, ṣé òun ló fẹ́ dá wàhálà sílẹ̀? Wàhálà ti wà ní 1914 already, nítorí pé àwa kọ́ ni a sọra wa ní Nàìjíríà. So gbogbo àlàyé yẹn la ti ṣe, but interfere kẹ́kọ̀ọ́ mọ̀ nísìnyí ni pé kò sí wàhálà báyìí, kò sí ọlọ́pàá.
Ọlọ́pàá.
Kò sámì. Àwọn èèyàn dẹ̀ wà níta rẹpẹtẹ, ẹ̀tọ́ jókòó tó ń ṣe pé àwọn wá support bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, pé iṣẹ́ tó lọ ṣe fún gbogbo ọmọ káàárọ̀ òjíire, àwọn faramọ́.
Bẹ́ẹ̀ni, àti rí. Ẹ ṣe, brother wa. Àwọn kan sọ wípé àwọn tí ẹ fẹ́ rí ojú yín dáadáa, ẹ ṣì kan rí yín. Good, ẹ ti rí o.
Ẹ mọ̀ pé location 419, wọ́n ní kò sí COVID.
Kò sí.
À ń sọ fún wọn pé COVID Àwọn dẹ̀ make sure pé à á tẹ̀ mọ́ wọn létí Ẹ̀yin lẹ̀ gbà ọ́ pé ó wà, but àwa sọ pé ó wà, ojú náà lélẹ̀.
COVID wà. Á tẹ̀. Ó wà. Tó ẹ ti rí ẹ̀gbọ́n mi bẹ́ẹ̀ yẹn, àwọn nìyẹn o, the White Lion, Ọláyọmí Kóìkí gangan nìyẹn àti Ọmọlúkà yín. Àwa ò ní padà sẹ́yìn, iwájú iwájú lọ̀pá ibi tí ń ré sí, ìkọ̀kan ò ní wàá ṣe. Oòduà Nation yẹn, a máa gbà ní.
Ó ti ṣe é ṣe.
Dandan ni, kò sí tó máa yí padà. Àwọn bàbá wa ti ṣí, wọ́n ti fail wa, àwa ò ní fail láéláé.
No going Back. No going No going
Kò sí kan tó máa jẹ́ káwa fail. Tóra gbọ́dọ̀ fi ìkọsílẹ̀ dà àwọn ọmọ tiwa náà. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, àsìkò ti tó, ẹ dìde.
No going
Tẹ bá ti rí tí bàbá wa Sunday Igboho dìde, ẹ jẹ́ ká tì í lẹ́yìn. Káwa náà ká dìde, ká di àmùrè, ká di ọ̀já. Ẹni bá mewé jẹ́ jewé, ẹni bá megbò jẹ́ jegbò, ẹ jẹ́ gbòǹgbò igi. Àkókò ti tó, a gbọ́dọ̀ gbára wa sílẹ̀.
Gbogbo nǹkan táwọn bàbá wa ti tì mọ́lẹ̀, ẹ jẹ́ ká lọ wú jáde.
Kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́. Ẹ má bẹ̀rù, ẹ má ṣojo, tiwa ni. It is our inheritance, ẹnikẹ́ni ò lè gbà lọ́wọ́ wa.
And no going back.
No going back.
Kò sí election 2023.
Kò sí election. Nàìjíríà ò tiẹ̀ ní sí before 2023.
2023, ẹni tó bá ṣì ń dúró, ilé òun ṣe APC PDP.
Eléyìí ò ṣe PC PDP o, ẹ kọjá bẹ́ẹ̀.
Confirm.
Ẹ̀yin tẹ́ ti ń pariwo 2023, ẹ tẹ́ ẹ bá di 2022 nǹkan, kí lẹ fẹ́ ṣe?
Confirm.
Àbí?
Ẹ lọ ṣọ́ra.
Ẹ máa pín ètò yẹn, ẹ máa
Ẹ pín, ẹ pín kẹ́ ṣí ẹ.
Àwọn tó wà nílé, ó ti travel láti Ondo State, òun ló mọ time tó kúrò nílé. Ó mọ time tó kúrò nílé. Wọ́n dẹ̀ pọ̀ bẹ́ẹ̀, kò ń ṣòun nìkan, but iṣẹ́ tí wọ́n ń ṣe nísàlẹ̀, iṣẹ́ tó ń ṣe nísàlẹ̀ kò ń ṣiṣẹ́ kékeré. Mo rí màmá wa Tẹ́rí Ọmọládé, Olóyè Lékan Adébáyọ̀, gbogbo yín pátápátá la kí.
Ọmọládé, Olóyè,
Àfimọ́ bẹ́ẹ̀ nítorí iṣẹ́ pọ̀.
Torí iṣẹ́ pọ̀, àti fẹ́ àti nípàdé míì tá a tún fẹ́ ṣe báyìí báyìí.
Ó wà lórí auto mo tẹ̀ mọ́ ohun tó wà bí ó dà pé Concorde ò ṣiṣẹ́ mọ́, so mo fẹ́ lọ dárúkọ pé Concorde, whatever aircraft tó ń sáré ní supersonic, òun ni ó tún ti fẹ́ máa gbéra báyìí.
Ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. A tún gbéra.
Mo ní kó dúró, ó náà òun tẹ̀lé dúró, iṣẹ́ pọ̀ lọ́wọ́. Iṣẹ́ wo ló gbé dání? Iṣẹ́ káàárọ̀ òjíire, iṣẹ́ tèmi àti tiyín. Ẹ má wàá máa rò pé ẹ̀yin tí ẹ wà ní ìlú òyìnbó àbá Amẹ́ríkà, kò sí yàtọ̀ pẹ̀lú àwọn àtàwà nílé, ìkànnà ní gbogbo wa.
Bẹ́ẹ̀ni.
Ìyàtọ̀ tó kàn ṣe ni pé location 419 ó ti damage àwọn tó wà nílé.
Ó ti bà wá jẹ́, ó ti condemn.
So And we are moving forward. Ẹ ṣé gan ni.
See you. Kò ní bàjẹ́ fún yín. Ọmọlúkà lè mú jẹ́ lẹ́ẹ̀kan sí i. White Lion lẹ ti rí jẹ, no going back. Ẹ pín, ẹ ṣí, ẹ máa fi nọ́mbà sílẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ jẹ́ n sáré fi nọ́mbà yẹn sí. Ẹ lè pè wá direct or
Underground láti jẹ́ wípé kíní yìí come into
07046092484. Yes, nọ́mbà ti wà ń bẹ̀ fún ẹ̀yin tí ẹ bá fẹ́ contact wa. Awareness ń tẹ̀síwájú, awareness ò tí parí. Ẹ ṣé, Ọmọlúkà lórúkọ mi, ẹ pín, ẹ ṣé o, à ní rí jù bẹ́ẹ̀ lọ. Gbogbo meeting tá a bá ṣe pẹ̀lú bàbá, a lè gbé yẹn sórí afẹ́fẹ́, so ẹ̀yin tẹ́ bá fẹ́ gbọ́ díẹ̀ díẹ̀, àjíṣẹ́ fún yín. Ẹ ṣé o, God bless you.